Iṣẹ́ ológun ló wù mí ṣe, àmọ́ kádàrá ló sọ mí di olórin o. Ó tójọ́ mẹ́ta tí àwọn ènìyàn ti ń gbọ́ ohùn orin Alhaji Kabir Alayande tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Èrè Àsálàtù tó jẹ́ gbajúgbajà olórin mùsùlùmí. Èrè Àsálàtù ní láti kékeré ni òun ti ní ẹ̀bùn orin kíkọ àti pé ìdílé àyàn ni wọ́n bí òun sí, nítorí náà orin kíkọ kì í ṣe àjòjì sí òun. Ó ní òun wo ìlànà láti mú àyípadà ọ̀tun bá orin Islam gẹ́gẹ́ bí òun ṣe gbé orin òun gba ọ̀nà àrà ọ̀tọ̀ tí òun gbà ń kọ orin títí òun. Gẹ́gẹ́ bó ṣe ṣàlàyé inú ọ̀rọ̀ rẹ̀, ó ṣàlàyé pé bí ó tilẹ̀ jẹ́ pé òun kò mọ̀ wípé orin náà ló máa di nǹkan ńlá fún òun, ó ní òun ṣáà ń kọ orin náà ni pé kí òun kàn ṣe é nìkan. Mo fẹ́ kí ẹ̀yin ènìyàn mọ̀ pé tí ènìyàn bá ń tẹ̀lé Ọlọ́run bó ṣe tọ́, èrè púpọ̀ wà níbẹ̀ fún un láti jẹ ní òun fífi orí orin òun àkọ́kọ́ sọ Èrè Àsálàtù. Aláyàndé sọ síwájú sí i pé ológun gangan ni ó wu òun láti yàn láàyò, ṣùgbọ́n òun gbà pé kádàrá ẹ̀dá kò lè tàsé àti pé nǹkan tí Ọlọ́run bá ti kọ fún ènìyàn kò lè kọjá rẹ̀. Bákan náà ló sọ̀rọ̀ nípa ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú àwọn olórin yòókù bíi àwọn olórin fújì. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ìbáṣepọ̀ náà ló wáyé láti lè fa ojú àwọn ènìyàn náà sí orin òun àti iṣẹ́ tí àwọn ń ṣe. Ọpẹ́yẹmí Oyinwọlá ló sì ń jábọ̀ ìròyìn.